Wọ́n ní ẹ kú ilé báyìí là ń kára lé, bẹ́ẹ̀ ni ẹ káàbọ̀ là ń kérò ọ̀nà. Ẹ̀yin olólùfẹ́ wa, Ẹ̀wà Àgànyìn la tún mú wá sójú móhùnmáwòrán yín. Eré tó kọ́ni lọ́gbọ́n, tó pani lẹ́rìn-ín, bẹ́ẹ̀ ni tó dáni lárayá. Eré orí ìtàgé tí ẹ bá bá pàdé ní ọ̀dọ̀ wa, ẹ nígbàgbọ́ pé ojúlówó ni, àwa ò kì í ta gbàrọ̀ gùdù. Fún ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ kọ́kọ́ ń wo fídíò wa, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí, bẹ́ẹ̀ ni kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́ ẹ̀, kí ẹ lè darapọ̀ mọ́ àwọn tí ó kọ́kọ́ máa jẹ àǹfààní eré orí ìtàgé lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe mú wá sí ojú móhùnmáwòrán yín. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ wa, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Ẹ̀wà Àgànyìn la mú wá sójú móhùnmáwòrán yín. Orí Ìbákà TV lẹ ti máa rí wò. Àwọn òṣèré orí ìtàgé yìí dán gudugudu méje wò, bẹ́ẹ̀ ni wọ́n dán yáàyà mẹ́fà wò. Eré tó pani lẹ́rìn-ín, ẹ̀rín àrítàkìtì, bẹ́ẹ̀ ni ó tún kọ́ni lọ́gbọ́n pẹ̀lú. Wùmí Toríọlá ó dán gudugudu méje wò, bẹ́ẹ̀ ni Ike Ògbónà ó dán yáàyà mẹ́fà wò. Inú eré yìí lẹ́ ò ti máa rí ọmọ Yíbò tó ń sọ Yorùbá, ẹ ò rí ọmọ Yorùbá tó ń sọ èdè Yíbò, bẹ́ẹ̀ ni ó ń sọ èdè Gẹ̀ẹ́sì lọ́lọ́kan òjọ̀kan. Eré ìpanilẹ́rìn, bẹ́ẹ̀ ni ó kọ́ni lọ́gbọ́n. Ẹ má ṣe gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí, bẹ́ẹ̀ ni kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́ kí ẹ lè darapọ̀ mọ́ àwọn tí yóò kọ́kọ́ máa rí eré orí ìtàgé wa wò ní ọlọ́kan òjọ̀kan bí a bá ṣe ń gbé jáde àbí tí a bá gbé apá kejì jáde. Mo ti sọ fún àwọn olólùfẹ́ wa ńgbà kan rí pé ohun gbogbo tí ẹ bá bá pàdé lọ́dọ̀ wa, àrídùnnú ni, bẹ́ẹ̀ ni ó ń kọ́ni lọ́gbọ́n. Àwa ò kí ń ta gbàrọ̀gùdù, bẹ́ẹ̀ ni àwa ò kí ń ṣe gbàrọ̀gùdù. Ojúlówó tó kọ́ni lọ́gbọ́n, bẹ́ẹ̀ ni tó yani lẹ́nu, tó mú dùnnú báwọn aráalé, nítorí pé ìdùnnú aráalé bẹ́ẹ̀ náà ni òní ìdùnnú wa. Àtìlẹ́yìn aráalé òun náà ni ó ń yá wa lára láti lè máa tètè mú eré míì wá sí wa níwájú lọ́lọ́kan òjọ̀kan. Ẹ ṣé pẹ̀lú àtìlẹ́yìn ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ má gbàgbé àti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí, pẹ̀lú àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́, pẹ̀lú like tí ó wà ní abẹ́. Fún ẹ̀yin tí ẹ bá ti wo Ẹ̀wà Àgànyìn, ẹ jẹ́ ká pàdé ní under comment section, ká fi ẹ̀hónú hàn, àti pé kí ẹ jẹ́ ká mọ actor tí ẹ bá nífẹ̀ẹ́ sí jùlọ nínú eré yìí, bóyá Wùmí Toríọlá ni, àbí IK Ògbónà, àbí Tóbi Mákindé, àbí Kíẹ́kíẹ́, àbí Noble Emmanuel, àbí Kingsley Chukwu, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí pẹ̀lú àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́. Ẹ ṣé, ẹ kú àtìlẹ́yìn wa. Bí ẹ ṣe ń tẹ subscribe, tí ẹ ń tẹ like, bẹ́ẹ̀ ni tí ẹ ń share, Ọlọ́run ọba mi Èdùmàrè yóò máa bùkún ẹnìkọ̀ọ̀kan wa o. Igbá ilé wa yóò máa lé, bẹ́ẹ̀ ni àwo ilé wa yóò máa lé. Àìkú baálé ọ̀rọ̀, Ọlọ́run mi ọba mi òkè yóò fi ta wá lọ́rẹ. A ò ní tàràkà, bẹ́ẹ̀ ni a ò ní táwọ́ ná. Owó yóò máa pọ̀ sí, bẹ́ẹ̀ ni àlàáfíà, àìkú baálé ọ̀rọ̀ ni Ọlọ́run ọba mi òkè yóò fi ta wá lọ́rẹ.